Níṣẹ́ ni ariwo ni ó máa bẹ̀rẹ̀ sí ní máa jáde nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó kéde orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí àwọn aṣojú èyí tí olóyìnbó ń pè ní ambassador tó yàn sí gbogbo ilẹ̀ òkèèrè, tí ó kéde àwọn orílẹ̀-èdè tí àwọn aṣojú náà tí wọn yóò lọ máa wà, tí wọn yóò ti máa ṣojú Nàìjíríà, tó sì jẹ́ pé ẹni tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn, ìyún Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, tó jẹ́ alága àgbà àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, the former chairman, Independent National Electoral Commission, INEC, ìyún Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ló di ariwo ńlá èyí tí àwọn èèyàn tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ gidigidi. Ẹ rántí pé lọ́dún 2015 ẹni olóògbé Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ẹni ó yan Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àjọ INEC tuntun, lẹ́yìn tí Ọ̀jọ̀gbọ́n Jẹ̀gá tí ó fi iṣẹ́ náà tó fi sílẹ̀, tó sì jẹ́ pé sáà ọdún 2 ẹni Mahmood Yakubu ló lò lẹ́yìn tó ṣètò ìdìbò tó gbé Buhari wọlé ní sáà àkọ́kọ́ lọ́dún 2019. Òun náà ló tún ṣètò ìdìbò tó gbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé lọ́dún 2023. Ṣùgbọ́n ní ọdún tó kọjá tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ẹni ariwo mà ti kọ́kọ́ sọ wípé a jẹ́ wípé Mahmood Yakubu ó ṣiṣẹ́ fún Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀. Wọ́n ní báwo ni ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ fipò àjọ elétò ìdìbò INEC sílẹ̀ ẹni Tinubu yóò fún ní ipò ńlá bẹ́ẹ̀? Wọ́n ní a jẹ́ pé àjọṣepọ̀ kan ti wà láàrin wọn, nítorí pé olóṣèlú wọn kì í fún yàn nírú ipò ńlá bẹ́ẹ̀ láì ṣe pé àjọṣepọ̀ kọ̀kọ̀ ó ti wà láàrin wọn. Ṣá o, ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ó ní wọ́n kéde orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí àwọn aṣojú tí Tinubu ti yàn látọdún tó kọjá náà tí wọn yóò lọ máa ṣojú. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé orílẹ̀-èdè Qatar, ìyún ní agbègbè Middle East, ní Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ni yóò lọ máa ṣojú. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ti fi orúkọ àwọn míì tí àti orílẹ̀-èdè tí wọn yóò lọ máa ṣe ojú wọn ti fi síta. Ṣá o, bí wọ́n ṣe kéde wípé orílẹ̀-èdè Qatar ní Mahmood Yakubu yóò ti lọ máa ṣojú Nàìjíríà, ìní ariwo tí wọ́n ti kọ́kọ́ pa lọ́dún tó kọjá ló mà tún sọ padà nígbà tí àwọn alátakò tó bẹ̀rẹ̀ sí ní máa jùkò ọ̀rọ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìgbésẹ̀ tó gbé yìí ó ti fi hàn wípé àjọṣepọ̀ ó wà láàrin òun àti Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, àti pé àwọn ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò ọdún 2023, èèyàn pé màgòmágó ìní Yakubu Mahmood ló ṣe fún Tinubu tó fi wọlé ààrẹ lọ́dún náà. Ṣùgbọ́n pẹ̀lú bí àwọn alátakò ṣe ń sọ̀rọ̀ yìí tó, iléeṣẹ́ ààrẹ kò fún wọn ní èsì títí di àsìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn.